Nínú òwe kí Jésù Olúwa rá pa, ọ̀kan lọ́ra rẹ̀ ni nípa ìjọba Ọlọ́run. Ó wí, ó pe àkórí òwe kan ní ìṣúra kàn mú pamọ́ sínú oko. Wàá rí yìí nì nínú Matthew orí 13 ẹsẹ̀ 44. Ìjọba Ọlọ́run yóò dàbí ìṣúra kàn mú pamọ́ sínú oko. Kàn bá mú un pamọ́, ọ̀nìyàn kè yóò dédé á lọ ṣá nínú oko kèrú nì. Gbàkà lí kékeré, ọ̀pọ̀lọpọ̀ ohun kàbára kè é lò nínú oko, bí àdá rẹ̀, bí ọkọ́ rẹ̀, bí fáìlì kan mí lọ̀dá, bí ìṣáná kan mí dáná ká bá ti fẹ́ jẹun lóko, kété ohun kété pátá kó wúlò kó àbá nì. Bí ìran akọ́rọ́, bí ìran akègbè ká mí pọnmi, kété ohun pátá kẹjọ́rò ṣẹ́ àbá nì. Kó bá tètè dóko, níjọ́ kó bá dóko ṣáájú, kì í jọ dóko lùgbà ni, wàá rí i pé lémé ya jáde níbi kọ́lọ́fín, níbi kọ́lọ́fín, òmíràn orí igi náà mọ́ á sí, òmíràn tùṣàdé, òmíràn rí mọ́lẹ̀. Ìṣúra, ìṣúra òun kò jẹ́ pé ó ṣe iyebíye. Kọ́nìyàn bá dé a rí ìṣúra nì, kó bá mọ̀ ṣùwọ́lé mọ́ pamọ́, ó di dandan kó wá, wàá wá, wàá wá, wàá wá, wàá wá oríṣiríṣi ibi ni kó tí yóò rí. Jésù rìá wí, ìjọba Ọlọ́run o, ó dàbí ìṣúra, ìṣúra kò jẹ́ pé ọmọ pamọ́ sínú oko. Ọ̀rọ̀ ìjọba Ọlọ́run, ọ̀rọ̀ ìrere, ká mú èèyàn dé ìjọba Ọlọ́run. Ó jẹ́ nǹkan jẹ́ pé èèyàn ọ̀nìyàn kà sí. Ó jẹ́ nǹkan jẹ́ pé èèyàn ọ̀nìkan jẹ́ pé òfegè ṣá lórí ahọ́n ṣá ni hàn yóò ṣàwárí rẹ̀. Ó jẹ́ nǹkan jẹ́ pé ọ̀nìkan bá ronú ìwé mímọ́ fínífíní kó mọ́ra balẹ̀. Kò jẹ́ pé ó kọjá erémọdé, ọ̀rọ̀ ẹrun ṣá, ọ̀rọ̀ orí ahọ́n ṣá, irú ọ̀nì bá lè yóò ṣe àwárí ìrere àti ìṣúra ọ̀rọ̀ ìjọba Ọlọ́run. Lóòótọ́ ọ̀fẹ́ lògbàlà. Ṣùgbọ́n Bíbélì wí nínú Hébérù wí Ọlọ́run ni òun ni olùsẹ̀san. Olùsẹ̀san ẹran kó bá mọ́ra balẹ̀ kó mú wa. Lónìí, àkórí mi òun náà ni ìṣúra kàn mú pamọ́ sínú oko. Oko ni òun ni ibi kò jẹ́ pé ọ̀nìyàn yóò á lọ, kẹ́ a lọ, kẹ́ a lọ, kẹ́ a rí, kẹ́ a rí bóyá bí alẹ̀, ẹsẹ̀ 60 àti ẹsẹ̀ 100 kàn ta lẹ̀ nì, kàn ta ko ni. Àbí kọ̀nìyàn rí lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà ní kété ògbà. Ṣùgbọ́n líjọ́ kan, ọ̀rẹ́ á ṣàwárí pé alẹ̀ kè líbe, oko kè líbe, ẹ̀ẹ̀kan ìṣoko ṣá, wí ìṣúra kan wẹ́ẹ́ lébẹ̀. Ọjà kò rí gbéra, ó yá ta kété ohun kété kọ ní pátápátá. Ọjà kò yá ra alẹ̀ ẹyọ kan ni. Ìyẹn ni kó bá rí, ó bí aṣiwèrè. Báwo lọ̀nìyàn ṣe á ta ọkọ̀ rẹ̀? Báwo lọ̀nìyàn ṣe á ta ulé rẹ̀? Báwo lọ̀nìyàn ṣe á ta kété ohun pátápátá kọ ní ọgbọ̀n èèyàn àwérẹ̀ rẹ̀ súlù ibi kì í gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ọjà kún kété ó kọ níní. Ọjà kò yá di lórí alẹ̀ kan ṣoṣo kò jẹ́ pé èjù plot ẹyọ kan. Ó nú korí ni o, ó nú kẹ̀ wá ni. Ó jẹ́ ọ̀rọ̀ kí Jésù ṣàtẹnumọ́. Bí ìra kò bá tẹ́tí sílẹ̀, ìra kò bá mọ́ra balẹ̀, ìra kò bá ṣòwádìí, ìra kẹ̀ ṣàṣàrò, ìra kẹ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run, ìyẹn ni yóò rí òye àrèlépẹ̀kun. Irú rábà ká rí Jésù, Ká rí ìgbàlà rẹ̀. À ń ṣe kété ń kété. Kán wí Jésù nínú aginjù. Kán wí ẹ̀ ń ṣe ìpàgọ́ kan nínú oko. À ń sáré, à ń sa ipá, à ń wé ọkọ̀, à ń ṣe oríṣiríṣi láti lọ sí conference, láti lọ síbi kan tí ń sọ̀rọ̀ Ọlọ́run. Olòmíràn gan, òjọ kan pé sí ní ọyọ́ jìnnà súlé rẹ̀. Ṣùgbọ́n kí ìrere àti òtítọ́ bá tẹ́ lébẹ̀, ọ̀nìyàn yọ mọ́tò láti bẹ́ kẹ́ lọ sílùú òdì kejì, kẹ́ yà gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Onírà kan mú wélé Jésù títí, títí, títí lọ sínú igbó, sínú aginjù fún odidi ijọ́ mẹ́ta láàrè jẹun torí pé ẹ̀ ń wá ìjọba Ọlọ́run. Ṣé ìwọ náà ló ní? Ṣé ayé òwíwẹ̀ wá ìjọba Ọlọ́run? Àbí ẹ̀sìn gbẹ̀fẹ́ ṣá? Ká ọ̀nìyàn kan lọ yín ṣọ́ọ̀ṣì, kẹ́ kọrin, kẹ́ jó, kẹ́ inú rẹ̀ dùn, kẹ́ dáwó, kẹ́ dẹ̀ lọ asúlé. Ọ̀rọ̀ ìjọba Ọlọ́run kọjá èyí ni. Ìjọba Ọlọ́run dàbí ìṣúra kan mú pamọ́ sínú oko, kọ́ nìkan jákun rí. Ó yà ta kétékété kọ ní. Ọmọra ìjọba Ọlọ́run. Lọ́ọ̀ẹ́tọ́, èsè ọkọ̀nìyàn yọ̀ ní. Èsùn kọ́ yọ̀ múra ìjọba Ọlọ́run, kọ́ yọ̀ múra ìgbàlà ọkàn rẹ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ohun lọ yọ̀ gbọ̀n rè fún ọ̀rọ̀ ìgbàlà ọkàn rẹ. Kẹ́ ẹ̀ nínú ayé rẹ lónìí, kẹ́ ẹ̀ṣẹ̀ kó ranjú mọ́ ọ, kẹ́ ohun ayé kò í lépa, kẹ́ ẹ jọ ráàyè láti mọ́ra balẹ̀, láti gbọ́ ẹ̀kọ́, láti gbọ́ ọ̀rọ̀ ìrere, kò jẹ́ pé a yóò mú ọ yí ọ̀nà ìjọba Ọlọ́run. Ìṣúra ni o, àwọn pamọ́, ìyẹn ọlọ́gbọ́n ni yóò rí. Ìyẹn aláápọn kì í ṣe làálàá ni yóò rí. Ìyẹn rà kẹ́ gbìyànjú, kẹ́ tiraka, kẹ́ jí, kẹ́ ka ọ̀rọ̀ Ọlọ́run, kẹ́ ṣàṣàrò nínú rẹ̀, ìyẹn lọ̀rọ̀ Ọlọ́run yóò yé. Ìyẹn rà kó jẹ́ pé wọ́n ti múra ran san, múra ran san, mọ́kàn ra ran balẹ̀ sínú ọ̀rọ̀ Ọlọ́run ní ìrere, hàn kánjú, hàn wíwọn ayé lè jẹ wọ́n lógún. Hàn gbọ́n kété ń kété rè, hàn ta kété ń kété ń kọ yẹ kẹ́ jẹ́ àjẹmọ́nú ọ̀nà ayé, hàn yá dúró ti Jésù. Ìyẹn ọ̀nìyàn àwọn bí òpè, ṣùgbọ́n ìyẹn ni ọlọ́gbọ́n kó ra ìṣúra ayérayé. Òjó lórúkọ mi, ọmọ Àbálábí tán, mo ti mọ ọ̀nà ìyè yìí. Ní àyípadà o, torí pé Jésù òun lọ̀nà òye náà, òun ni ìṣúra náà, kò jẹ́ pé a mú mi lọ sí ilé ológo. Gba Jésù lónìí, kẹ́mọ̀tà pẹ́ jù.